Dábì padà sórí oníbi, dábì padà sórí oníbi, orí mi ò gbàbí mọ́, dábì padà sórí oníbi. Èyí ni àwọn àdúrà dábì padà sórí oníbi, àyájọ́ inú ìwé mímọ́, àṣẹ kìkì ọ̀rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé láti ìsinsìnyí lọ, kí ẹnikẹ́ni má ṣe yọ ọ́ lẹ́nu mọ́, nítorí ìwọ ń ru àpá Jésù Olúwa kiri ní ara rẹ. Galatia 6:17. Nítorí náà, gbogbo àwọn ọ̀tá rẹ tí í ṣe ìránṣẹ́ Sátánì ní ìdílé bàbá rẹ, ìdílé ìyá rẹ, ibùgbé rẹ àti níbi gbogbo, mo pa wọ́n lẹ́nu mọ́. Wọn kò gbọ́dọ̀ yọ ẹ́ lẹ́nu mọ́. Ẹnikẹ́ni nínú wọn tó bá kọ̀ jálẹ̀ láti gbọ́ ìkìlọ̀ yìí, mo pàṣẹ ní orúkọ Jésù kí àwọn ogun ọ̀run máa fi wàhálà àti ìdààmú yọ ọ́ lẹ́nu. Ẹrù tọ́ta di ọ̀tá ni yóò gbé, orí mi ò gbà bọ̀dé, ọ̀tá gbẹrù rẹ.
Ẹrù tọ́ta di ọ̀tá ni ó gbé, orí mi ò gbà bọ́dé, ọ̀tá gbẹ̀rù rẹ̀.
Mo pàṣẹ, ibikíbi tí àwọn ọ̀tá rẹ bá dúró sí láti gbìmọ̀ aburú lórí ayé rẹ, ará ọ̀run kó máa tú wọn ká níbẹ̀ lórúkọ Jésù. Àbínú ẹni padà lórúkọ Jésù, padà lẹ́yìn mi.
Àbínú.